Jẹ́ ká tètè lajú sílẹ̀ báyìí o. Aláàfin ti wájà, bá a sì fẹ́ bá a kọ̀, bàbá náà ò ní í padà wá sáàrin wa mọ́ bíi ọba. Ṣùgbọ́n nǹkan náà tí gbogbo ẹni tó bá fẹ́ràn bàbá yìí lè ṣe, àti gbogbo ẹni tó bá fẹ́ràn ìlú Ọ̀yọ́, àti gbogbo àwọn tí wọ́n fẹ́ràn Yorùbá, ohun kan náà tí wọ́n lè ṣe ni láti rí i pé ẹni yòówù tí wọ́n ó fi jọba ìlú Ọ̀yọ́ jẹ́ni tí yóò gbàṣà àti ṣe Yorùbá ga. Yóò burú jáì, yóò sì burú pátápátá tẹ́nìkan bá dé tó bá ní Kristẹni lòun, òun ò gbọ́dọ̀ ṣẹbọ, Mùsùlùmí lòun, òun ò gbọ́dọ̀ ṣètùtù. Irú ẹni bẹ́ẹ̀ ó dàlú Ọ̀yọ́ rú ni o, yóò balẹ̀ Yorùbá jẹ́, yóò sọ àṣà àtiṣe nù pátápátá, yóò pa ìtàn orírun ilé wa run. Àṣepé Yorùbá tán nù ní. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ láàrin wa o. Ṣùgbọ́n bá a kò bá fẹ́ẹ́ rí i, èèyàn ó tètè pariwo ẹ̀ báyìí ni o. Nítorí ẹ̀ la ṣe ń sọ. Ìròyìn àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ ti fi hàn pé wọn kì í ṣẹni tí í gbàbọ̀dì fúnlùú. Wọ́n sì ti bá láàfin rìn jìnnà, wọ́n ti fi gbọ́dọ̀ ti mọ̀ pé owó kì í ṣohun téèyàn gbọ́dọ̀ wò kó tóó fọmọlúàbí sípò ọba. Mélòó mélòó ọba tó lówó já láàfin lọ. Ṣùgbọ́n bí wọ́n bá lówó já láàfin lọ, wọ́n wàá gbayì bíi Aláàfin kọ́. Ṣówó ló gbá láàfin níyì ní àbípò pàtàkì táwọn baba ńlá rẹ̀ ti gbé kalẹ̀ fún un? Owó ló gbá láàfin níyì ní àbímọ́ ìjìnlẹ̀ tóun náà ní nídìí àṣà àtiṣe Yorùbá tá a kò sì tún rónímọ̀ bẹ́ẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé? Irú ẹni bẹ́ẹ̀ là ń wá nípò Aláàfin o, ẹni tó mẹ̀tọ́, tó mẹ̀tọ́, tí ó sì ṣàlékún dáadáa sáwọn ohun ribiribi tí Lámìdí Ọláyíwọlá Adéyẹmi ṣe sílẹ̀ kó tóó lọ. Ọ̀pọ̀ aburú tó ń bálẹ̀ Yorùbá látọwọ́ àwọn ọba jẹ̀kúrẹ́dí tí wọ́n ń bọ́ sípò báyìí, àwọn afọbajẹ ni wọ́n ń dá a sílẹ̀. Àwọn míì ò bẹ̀rù Ọlọ́run, wọn ò bẹ̀rù àwọn tí wọ́n tẹ̀lé wọn dó, wọn ò bẹ̀rù àpapọ̀ orí gbogbo aráàlú. Wọn ò gbowó lọ́wọ́ àwọn abẹsẹ̀dá tí wọ́n ń dupò ọba. Nígbà táwọn bá sì bọ́ sípò tán, wọn ó máa tàpá sórírun wọn, wọn ó sì máa bàlú wọn jẹ́. Tá wàá ní ká bá wí bí kò ṣàwọn afọbajẹ tó fà wọ́n kalẹ̀? Àwọn ni wọ́n ń da nǹkan rú fúnlùú wọn. Ọ̀yọ́ ò gbọ́dọ̀ bàjẹ́ o, kò tiẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. Òkèèrè ló lójú jíjìn tí ń mẹ́kún sùn báyìí. Ká yáa tètè bẹ̀rẹ̀ ìkìlọ̀ yìí láàrin ara wa kíákíá, ká sì sọ fáwọn pásítọ̀ tí wọ́n fẹ́ẹ́ dọba àtàwọn lèmọ́ọ́mù tó nípò ọba ló wù òun kí wọ́n ṣe gàyàǹdí ipò ọba Aláàfin Ọ̀yọ́ o, kí wọ́n gbájú mọ́ṣẹ́ Olúwa tí wọ́n ń ṣe. Ọ̀yọ́ lọ́kàn pàtàkì nínú ilé ńlá méjì tá a ní tó ń ṣáájú àwọn ọmọ Yorùbá. Bí nǹkan bá ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí, bí ẹni tó balẹ̀ Yorùbá jẹ́ ni o. Ẹ̀yin Ọ̀yọ́mẹ́sì, ẹ̀yin afọbajẹ lọ́yọ̀ọ́, ohun gbogbo dọwọ́ yín o. Ọlọ́run ọba ó sì fún yín ṣe. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.